Kí n tó ní mo ṣẹ́jú báyìí, Afọ́dù tí mo nǹkan tí mo sọ. Kò sí bẹ́ẹ̀ tí ṣe lè ṣe pẹ̀lú Ṣọlá. Tó bá rí nǹkan kan àbí tó bá ṣe, kò mọ nǹkan hide.
Straight away ni.
Ṣọlá máa sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ rí ti Jídé, àbúrò ló jẹ́ fún mi.
So bàbá Alúwẹ̀ náà wà pẹ̀lú yín ní Àwàdà Kẹ́ríkẹ́rí nígbà yẹn lọ́hùn?
Ah, dáadáa, Yomi Fash-Lanso. Bukky Wright.
Bukky Wright gba Àwàdà Kẹ́ríkẹ́rí kọjá.
Bẹ́ẹ̀ ni, love story wa ó ní agbára díẹ̀ o. Nígbà tí mo yìí ń ṣe táyì ń ṣe yẹn, inú ẹ̀ ń dùn pé ẹ òun gbà mí láyè kí n máa ṣe. A tún wá máa wò wá ní rehearsal bí ta ti ń jójó wa, ta ti ń ṣe, a máa wá síbẹ̀, a máa wò. But ìgbà tó di pé àwa máa rí tán tá a ṣe, ọkọ mi ò gbà ó.
Wọ́n ní kẹ́ má ṣiṣẹ́.
Ó ní kí n má ṣiṣẹ́. Gbajúgbamu la láṣejù bá ròde. Ṣé mo sọ fún ẹ pé ò gbọ́dọ̀ lọ? I really enjoy ara wa. Kékeré ara ló fi kú.
Ẹ dẹ̀ rò ó lẹ́ẹ̀kan rí pé kẹ́ tiẹ̀ remarry?
Tó bá lọ fẹ́ remarry, ibi tó gbé ń lọ ńkọ́? Kí ló ń lọ bá ń bẹ̀?